Bàbá ń Bàrígà.
Má jẹ́ kẹ́ni kankan fún ọ ní information, wrong information nípa Ògo Ìlọrin àti Bàbá Bariga. Má jẹ́ kẹ́ni kankan fún ọ ní information rọ nípa Àfáà Sàkámọ̀. Sún tí ààrẹ àbí kò gbé àpótí rẹ kó fìdí lélẹ̀ kó wá gbọ́ ntí a fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, torí wípé wọ́n ní laisal khabaru kalmọ ayyana, ìròyìn ò tá mojúbà o, àfi kéèyàn ó gan ní fúnra ara rẹ̀, gan ní Haúsá ní gan ní yáfíjì. Ìwọ náà wàá mójú ara rẹ̀ tó ntí tí ń ṣẹlẹ̀. Ibi tá a wà yí lẹ́nìí, a fẹ́ sọ ojú abẹ ní kò, a fẹ́ sọ kí ní ń ṣẹlẹ̀, a fẹ́ járọ àwọn tí wọ́n ń parọ́ mọ́ wa. A ti fẹ́ káwọn èèyàn ó lajú nínú ibi tí ojú ti dúdú nínú àwọn issues tí ń ṣẹlẹ̀ tó jẹ́ àwọn controversial issues. Kí lọ́nà àbáyọ òun náà la fẹ́ gbọ́ lónìí. Gbogbo àwọn tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ràn wa, kì í ti pọkàn wá wo kí ni wọ́n fẹ́ wí lásán. Mo fẹ́ kẹ́ ẹ bá wa share program yìí dáadáa, fẹ́ kẹ́ ẹ bá wa share program yìí dáadáa. Inú mi dùn wípé ẹja ńlá ni ìwọ̀ mi gbé lónìí, torí wípé ẹni tí mo gbé wá yìí ìlú mọ̀ọ́ká ni wọ́n, àwọn òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Bí wọ́n ti wá wà yìí, àwọn èèyàn bá àwọn tí mo pa súnmọ́ra wa tó, àwọn èèyàn ẹgbọ́n lára Bàbá Bariga àwọn sọ̀rọ̀ gbé wá o. Bá a ti súnmọ́ra wa tó nínà, torí wípé wọ́n ní ara ilé ẹni ò gbọ́dọ̀ tó máa ṣe ni. Gbà mí bẹ tẹ́mi kan bá ní mo fẹ́ interview Bàbá Bariga, ní tí mo máa ń bá lọ́wọ́ wọn láwọn commitment tí wọ́n ti involve nínú ẹ̀, tí máa ń jẹ́ káàánú wọn ó ṣe mí, èmi gan nílé béèrè nǹkan kan mọ́. Àmọ́ lónìí, Ọlọ́run ní kí n ní àǹfààní àti rí Alhaji wa Murtado Bàbá Bariga. Á gbọ́rọ̀ lẹ́nu tí wọn náà, àmọ́ mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ bá wa share program yìí dáadáa, ẹ bá wa share program yìí dáadáa. Kájọ máa rìn Akeem, ẹ ṣeun gan. Wọ́n ń sálámà sí mi, wọ́n sì ń sálámà sí Bàbá Bariga. Gbogbo ẹni tó bá wà ń bẹ̀ yẹn, ẹ má jọ̀wọ́ yóò já níbi comment, ẹ má jọ̀wọ́ yóò já níbi love and like. Ẹ má bá wa ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì wá, tẹ́ ẹ máa ń pè mí, ẹ mọ̀mọ́ ṣeun, ẹ kú àfọmọnìyàn ṣe. Àwọn èèyàn fẹ́ràn wa púpọ̀ o, wàláì, torí wípé ó hàn sáwọn kan wípé ó hàn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé iṣẹ́ tí Ògo Ìlọrin gbé dání, iṣẹ́ ńláńlá ni, iṣẹ́ ńláńlá ni, iṣẹ́ tí ó yẹ kí gbogbo mùsùlùmí ayé kí wọ́n kún Ògo Ìlọrin ni. Torí mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa wípé nítògo Ìlọrin gbé dání kìí ṣe fún ìlú Ìlọrin nìkan, àmọ́ á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lẹ́nu Bàbá Bariga. Yóò já sí wípé gbogbo tẹ́ ń gbọ́ lẹ́nu mi látijọ́ yìí, ṣé ń dá sí ara rẹ̀ jẹ́ ni, àbí wọ́n á parọ́ fún wa ní òní ní gbogbo ọjà. So gbogbo tí ń ṣẹlẹ̀, KB dot, ẹ káàbọ̀ gbogbo àwọn olólùfẹ́ Bàbá Bariga nù, ẹ ṣeun gan bí a ṣe ń rí comment yìí hùn, torí wípé tẹ bá ń bá wa tẹ love and like, tẹ sì ń bá wa share program yìí, tẹ sì ń comment, ó dá mi lójú wípé gbogbo àwọn tó mọ wá ń flag program wọn ò ní ráyè wọnú program wa yìí débi pé wọ́n flag ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì wá, tó já sí wípé gbogbo ohun tí a máa ń sọ báwo a máa wí, ṣùgbọ́n ẹ̀ ń lò fẹ́ lára wa, ẹ̀ fi ń tẹ̀lé wa. Ọlọ́run sábà wà wà pẹ̀lú yín. Tẹ́lá Gani Adéwálé Àdìó, ok, ó ń kí Bàbá Bariga ni, ó ní Àdìó, àwọn èèyàn mọ Bàbá Bariga tán yányán. So nídìí eléyìí, ẹ má jẹ́ ká fi ọ̀pá gbọ́ọ̀lọ̀gbọ́ọ̀lọ̀ pa ejò, ká tètè bọ́ sí ojú program. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àṣẹyìn fún Ànábì wa Muhammad. Ká má fi fàsìkò gùn, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, èmi náà ni ọmọ yín Ustaz Yusuf Muhammad Lawal àti gbogbo ayé mọ̀ sí Sheikh Sakama, tí mo jẹ́ olùtukọ̀ Sheikh Sakama Online TV for Dawa. Sheikh Sakama Online TV lásán la sọ tẹ́lẹ̀, àmúgbà táwọn òbílẹ̀ jẹ́ ti ń kọ́ bọ page látún yìí sí Online TV for Dawa. Àwọn náà sì tún ti lọ lè fi kún un. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń tẹ̀lé wa, a rí wípé wọn ní followers, wọn èèwọ̀ 200 náà látijọ́ yìí, látijọ́ tán ti open page náà, wọn èèwọ̀ 200. Abdulfatai Olówónyọ̀ Àtàndá, ẹ káàbọ̀. Wọn èèwọ̀ 200 látijọ́ tí wọ́n ti open page náà. A wá rí pé gbogbo tí wọ́n ń ṣe yìí, gbogbo tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run ò gbà fún ọ̀tá lérí ọ̀rọ̀ wa. Mo ti wá sórí social media yìí láti wá bá wa sọ̀rọ̀ wípé ṣé íńtẹ́nì yìí sì ń ṣe sójọ́ mọ́ iṣẹ́ dáwà pẹ̀lú tí ń ṣe, kéèyàn lọ lè open page kan kó sì máa fi ṣe tí ẹni tó lórúkọ ò fẹ́ kó lórúkọ rẹ̀ síbẹ̀ alphabetically correct, alphabetically fọ́tò àwọn tí wọn ò bí ọ ọlọ́ lò wọ́n sórí péjì tó kírètì fúnra rẹ̀ lórúkọ ẹlòmíì. Èmi rò pé tó bá jẹ́ wípé èèyàn bá ní òbí tó yanjú, báwa ti fàwọn tí wàá ṣe fáàrí hùn, ẹkún náà lè fi tàwọn bàbá rẹ̀ síbẹ̀ ni, kò yẹ kó lórúkọ bàbá wa láti mọ̀ fi ṣàbúrú. Àmọ́ yìí nǹkan la wá rán lẹ́nìí. Àlejò mi tí mo gbé wá lónìí, mo yẹ sàlejò onílé ni wọ́n, àwọn lọ̀gá fún gbogbo wa. Ẹ dákun bàbá, ẹ sálámà sí gbogbo ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Gbogbo ilé ń dá yín lóhùn. Gbọ́ tẹ bá wà ní abẹ́ kọ́mẹ́ntì mẹ́ẹ̀ tó bá jẹ́ pé sálámà yìí dọ́dọ̀ rẹ̀ tó sì gbọ́ ohùn bàbá ń Bàrígà kétékété, dákun dáhùn sálámà kó sì wá kọ́mẹ́ntì pé ohùn wọn clear. Tí ò bá clear kẹjá tètè mọ̀. Ustaz Abdul Jalil Ọlárẹ̀wájú àfa ńlá ní Sàkámà, brọ́dà mi olórin Islam, àwọn ni wọ́n kí yín o. Bákan náà bàbá wa owó fìtì mi òkúta gidi, Allahu Akbar, àwọn náà ń kí wa. Àjọ wà nínú ilé agbára yìí ni ọlọ́mọsàbá wa ṣàánú yín. Bàbá ti sálámà báyìí, ó yá, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín fún gbogbo ilé, wọ́n lóhùn yín clear dáadáa.
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala ashrafil mursalin sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Sallallahu alaihi wasallam. Àmín.
Orúkọ mi ni Alhaji Murtado Abdulkareem Baba ń Bariga.
Masha Allah.
Gbogbo àyìn mọ̀ sí Baba ń Bariga.
Ẹ̀rí àwọn èèyàn ti ń sàyìn gan, ti ń kọrúkọ yín Àdìó àgbáyé, ẹlòmíì ní Bàbá ń Bariga, ẹlòmíì ní Abọ́lájí. Alhamdulillah. Ọdún ní ẹ̀ ṣe àìmọ̀fólókò, orúkọ Bàbá ń Bariga náà ni a ti gbọ́n. Tí ẹ bá yẹ pé introduction ṣe pàtàkì, tọ́lọ́run ọba gan tún yọ́nú sí níbi tí Ọlọ́run ti ń sọ náà Al-Qur'an bá dà bismillahir Rahmanir rahim pé waja'alnakum mugé ni o, waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum. Lita'arafu náà ni mo fẹ́ lò, ó náà ni wípé Ọlọ́run fẹ́ ká introduce ara wa ká lè mọ́ra wa. Nídìí eléyìí, Bàbá Bariga náà ni ẹ ti gbọ́hùn ọlọ́rẹ̀ Gani sọ pé bàbá aláàánú, Allahu akbar. Ó mọ̀ dá kí ẹ ní àṣepamọ́ o, ó dá kí ẹ láṣepamọ́ o. Wọ́n ní bàbá aláàánú, Ọlọ́run níjà àánú wọn yín Bàbá Bariga. Bàbá Bariga, síwájú kí n tó máa lọ, wọ́n ló clear dáadáa, ohun yín wọ́n ló clear dáadáa. Kí n tó máa lọ, Bàbá Bariga, ẹ ti sálámà sí gbogbo ilé, ẹ sì ti dárúkọ yín. Báwo lẹ ṣe jẹ́ nínú ìlú Ìlọrin? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ká tó máa lọ sí ojú agbo ọ̀rọ̀ gangan.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ó ń fẹ́ tọlọ́run, tọ́lọ́run náà ń fẹ́ tiẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Mẹ́ta lẹ̀dá nínú ayé, àwọn kan wà tó já sí wípé wọ́n á fẹ́ tọlọ́run, tọ́lọ́run ò ní fẹ́ tiwọn. Àwọn kan dẹ̀ wà tó já sí wípé Ọlọ́run ni ó fẹ́ tiwọn, àwọn ò ní fẹ́ tọlọ́run. Àwọn kan máa bẹ tó já sí pé wọ́n á fẹ́ tọlọ́run, tọ́lọ́run náà máa fẹ́ tiwọn.
Allahu akbar.
Àwa lẹni náà, òun náà ni Adéwálé Ànábì wa Muhammad ẹni tó ń fẹ́ tọlọ́run, tọ́lọ́run náà ń fẹ́ ti tiẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gá gbogbo àwa mùsùlùmí, ìkẹ́ àti ìgẹ̀ kó má mọ lórí Ànábì wa Muhammad nìkan.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, gbogbo àwọn tí wọ́n tọ́ wa látòrí bíbí, àwọn bàbá wa tí wọ́n bí wa, nítorí tí ò bá sí bínibíni, kò sí tí woniwoni fẹ́ ṣe. A kí àwọn bàbá, àwọn tí a ti ara wọn tọ́jú onísábàbí wa wá sílé ayé.
Allahu akbar.
Èyí tó ń bẹ láyé nínú wọn, ìyá àti bàbá, èyí tó ń bẹ láyé ní wọn, Ọlọ́run dákun bá wa ṣàánú wọn ní ṣàtàyè.
Ìyún ìyá àti bàbá. Amina.
Èyí tó ti padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn ní kíálíkíámọ̀.
Amina.
Lẹ́yìn náà, a kí àwọn àfáà wa, àwọn tí wọ́n já sí wípé wọ́n rè wá, tí wọ́n jẹ́ kí a jẹ́ ọmọlúàbí fún bàbá àti ìyá. Àwọn tó ń bẹ láyé nínú wọn, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn ní kí ayé o.
Amina.
Àwọn tó ti padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn ní kí àlèkè àmọ́.
Amin.
Náà, ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, òun náà ni wípé àkọ́kọ́ ń bẹ̀ ní Ìlọrin tí a wà yìí, tó bá ní kó ní kálukú máa lọ sí ibi tó ti wá.
Ẹlòmíì ní ó ní access fún ọ̀nà méjì. Ó lè jẹ́ pé ìyá ẹ̀ lè jẹ́ ìlú kan, tí bàbá ẹ̀ jẹ́ ìlú kan.
Allahu Akbar.
Àmọ́ èmi, Ìlọrin ni bàbá àti ìyá tó bí mi.
Allahu Akbar.
Kí wá jẹ́ kí a mọ̀ dáadáa, bàbá tó bí mi gangan, wọ́n mọ òkè mọ́lé lọ́dọ̀ wa.
Allahu Akbar.
Ẹ̀gẹ́ ilé wa kẹ̀dẹ̀ rí, ó ń jẹ́ ilé Tọ́pẹ́ lókèkèrè.
Allahu Akbar.
Ìyá bàbá mi, àwọn náà ìsáìdì kan náà ni wọ́n. Bàbá bàbá mi, bàbá ìyá mi, ìyá tó bí mi lọ́mọ, ọmọ Pópó Gíwá ni wọ́n.
Allahu Akbar.
Ìyá bàbá mi, ìyá ìyá mi, ó jẹ́ ọmọ Pópó Gànná, ọmọ Pópó Gànná.
Allahu Akbar.
Nítorí kò síbi kankan, àti bàbá mi o, àti ìyá mi o, àti ìran mi, tabaka níran kejì, níran kejì, níran kẹta, tèmi ń gbọ́ Ìlọrin ní àwọn tó wà. Èyí tó wá jẹ́ gbòógì jù, èmi gangan fúnra mi, inú Ìlọrin ló bí mi sí. Bàbá mi àti ìyá mi wọ́n wà lẹ́kọ̀ọ́, àmọ́ ọjọ́ tí Ọlọ́run ní máa kọ́kọ́ fojú kan ayé, sábàbí gbé wọn wá sí Ìlọrin dé táìmù yẹn.
Allahu Akbar. Wọ́n wá bí yín sílé.
Wọ́n wá bí mi sílé gangan.
Àbájọ tí Ìlọrin fi múmú lẹ́mìí yín bá. Allahu Akbar. Alhamdulillah. Bàbá Bariga, Alhamdulillah, a jẹ́ pé tí wọ́n máa ń sọ wípé wàhálà rẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin, wàhálà rẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Dáírì ni.
Èmi náà tí ń sọ̀rọ̀ yìí, bàbá Bariga, èmi náà fẹ́ jọ yín díẹ̀. Tí wọ́n máa ń sọ wípé Sàkámọ̀ ní Niger Road, ilé bàbá mi, agboolé Sàkámọ̀ ni, ó wá jẹ́ nọ́mbà 40 Sàkámọ̀ Niger Road. Ilé ìyá mi wá ń jẹ́ nọ́mbà 48 Niger Road. Sẹ́ni pé ọmọ àdúgbò kan náà ni ìyá àti bàbá mi. Ẹ bá jọ sẹ́rí ẹni tí ọ̀rọ̀ Ìlọrin bá múmú lẹ́mìí ẹ̀ yẹn lọ wádìí ẹ̀ dáadáa. Tẹ bá sì rọmọ Ìlọrin mí náà ti ń ṣe nǹkan míì, ẹ lọ lè wádìí ẹ, ẹ lè wádìí. Ẹ̀yin tẹ̀ mọ́ ṣe research, ẹ lọ ṣe research lérí ọmọ tẹ bá pè, tá a bá pè lọ́mọ Ìlọrin tí wọ́n á ń ṣe nǹkan míì tí ń takò tì Ìlọrin, ẹ lọ lè wádìí ẹ̀ dáadáa. Èmi kọ́ ní ìwì, ẹ̀yin tẹ́ wà lérí kọ́mẹ́ǹtì, ẹ̀yin náà lẹ́ẹ̀ tí mọ irú àwọn bẹ́ẹ̀. Alhamdulillahi, bàbá Bariga, Ọlọ́run bá ń san yín lẹ́san rẹ̀. Ṣe rí ibi tí mo fẹ́ ká lọ lónìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ògo Ìlọrin lákọ̀ọ́kọ́. Kí ni dé, kí ló tẹ́ fi sọ orúkọ? Because mo rí pé ní àwọn challenges kan gan wáyé pẹ̀lú orúkọ tẹ́ ń jẹ́ yẹn, ń fọ́ ẹlòmíì gan lórí nínú Ìlọrin. Ọ̀tọ̀ ní tẹ́lòmíì ń rò pẹ̀lú orúkọ wọn. Ẹlòmíì believe pé bàbá Bariga ní ń pera rẹ̀ ní ògo Ìlọrin, ibi tí bàbá Bariga fi ní problem lọ́dọ̀ ẹlòmíì gan.
Ẹ ṣeun.
Orúkọ yẹn gangan, kí lẹ gbà lérò tẹ́ fi sọ? Àwọn ìwo gan wà lógo Ìlọrin?
Ẹ ṣeun, àfáwà Sàkámọ̀.
Akramakumullah.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ yẹn èmi náà máa ń gbọ́, but kò tí sẹ́ni tó rí mi kó challenge mi, but èmi máa ń gbọ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àwa èyí Ọlọ́run kò ṣe wá lógo.
Àmín.
Èrò wa wípé lórí ògo Ìlọrin. Àkọ́kọ́ ń bẹ̀, ìlú yìí bóníkálùkù bó ṣe pàtàkì sí lọ́dọ̀ oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí Ìlọrin bó ṣe pàtàkì sí mi, kódà kò sí ìlú tó tí mo fẹ́ràn jù láyé nílọ jù Ìlọrin lọ.
Allahu Akbar.
Bí mo ṣe wo, bí mo ṣe ń bá yín dúró yìí, bí mo ṣe bá yín jókòó yìí, at least ipe tó wá gbé kí wọ́n ìrìn àjò àgbáyé ni, Ọlọ́run ṣàánú mi bẹ́ẹ̀. Tó yẹ pé at least mo yìí lè sọ ibi ìlú òyìnbó ni o, tí ó dẹ̀ ṣe pé stop over ń bẹ̀, ó yìí kéré jù mo yìí lè sọ bí 15
Allahu Akbar. Tẹ́ ti travel lọ.
Tí mo ti travel tí mo mọ̀ sí mo ṣe bẹ́ẹ̀ ni.
Tẹ́ sì gbé bẹ̀ níwọ̀nba.
Ẹgẹ́ tí mo ṣe, ok, ó dàbí pé kò ń ṣe pé bóyá a ní stop over kan nù. Ó dàbí pé Ìlọrin, mo dé Ìlọrin sí i, kọ́ wá ní pé níbo mo mọ̀ ń lọrin. Yọ̀ọ́ gba Niger Road, mo mọ̀ Niger Road, mo máa bẹ́ẹ̀ mi ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ tí mo lè
Tẹ́ lè ṣàlàyé, tẹ́ lè júwe inú ìlú ó tó 15.
Ó tó 15.
Masha Allah.
Tó dá mi ní ojú dáadáa tí mo dẹ̀ rìn, but àmọ́ bí gbogbo bẹ̀ bó ṣe tó wà láì kò rí wúyẹ́ lọ́kàn mi bíi pé mo lè gbé bẹ̀ àbí pé ó wù mí.
Ó wù mí kí n wá stay síbẹ̀.
Tí bá lọ sí ìlú òyìnbó báyìí, tó bá ti di ọjọ́ 10, ẹ̀mí ìgbà tó wà lé padà ni.
Ẹ̀mí yóò ti nà mọ́lé.
Tí bá ń bọ, tí bá wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe rí mi yìí, tí bá wà lẹ́kọ̀ọ́, tí bá di pé mo fẹ́ lọ sí Ìlọrin báyìí, inú mi máa máa dùn. Tó bá di pé ó tún kú bí ọ̀tún la báyìí, máa máa palẹ̀ mọ́ ọ̀tún, máa máa palẹ̀ mọ́ òsì.
Èmi gan mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ sí lẹ́yìn.
Tó bá di pé mo fẹ́ padà sékòó báyìí, ẹ máa rí lára mi, ó máa dàbí ọmọ hostel tó já sí pé ó padà sí school. Ẹ gbá mo ti fẹ́ lọ korú àwọn kìíní bí Ìlọrin bó ṣe rí ní ara ti tèmi nìyẹn.
Allahu Akbar.
Mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ Ìlọrin gan. Ṣé wá wo Ìlọrin yẹn, àwọn nǹkan tí lọ́jọ́ tí a wò sùsù tá a sọ pé a fẹ́ gbé kinní ìkalẹ̀ ìyẹn ẹgbẹ́ yìí, because ẹgbẹ́ I need, ìlú gbọ́dọ̀ ní àwọn nǹkan tó àwọn èèyàn tó láti máa defend àwọn àyè kọ̀ọ̀kan.
Ìlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní àwọn ọmọ tí ó máa dìfẹ́ǹdì ìlú wọn.
Ó gbọ́dọ̀ ní Nítorí pé ìwọ náà wọ́n bí ẹ síbẹ̀ ni, àwọn kan ló túnbẹ̀ yẹn ṣe, kò bàjẹ́ lọ́wọ́ àwọn ẹnìkan làwa fi rí bẹ́ẹ̀ dé sí, ló fi jẹ́ fàárí fún wa lénìí.
Allahu Akbar.
Tó bá jọmọ ìlú kan, wọ́n náà láti wá kankan láti fi ṣe, láti fi contribute síbi yẹn.
Allahu Akbar.
Àwa akórawájọ nígbà náà ìpè gbogbo ohun tí ó bá ń jẹ́ lọ, nítorí pé a ti wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti rí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn kórìíra lọrin gan. Jẹ́ pé kórìíra yẹn ó ní agbára gan, kò dẹ̀ sí nǹkan pọ́lọ́ Ọlọ́run ba ló tó létò bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run ló tó bẹ́ẹ̀. But gẹ́gẹ́ bí àwọn èèyàn, especially tó tẹ̀ jẹ́ pé ara aláfàá dé, onígbà kan dé, oláwòde, the next báyìí tó bá jẹ́ pé Ìlọrin ni ẹ kí wá ní kí ni wọ́n jẹ́, kí ni wọ́n ṣe gbà kan kókó bá sásùn. But kí ni wọ́n fẹ́ lò ń bẹ̀ ni pé èmi dúró pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ mi tó já sí pé èròǹgbà wa ó jọba pé ìlú yìí o, àwa náà láti ní ipa tá a máa kó níbẹ̀. Kí ni ipa náà? Gbogbo ohun tó bá ń já sí wípé ìdọ̀tí, a máa kọ́ fáwa tá a jẹ́ ẹni tó wà ń bẹ̀.
Tó bá jẹ́ ìwà dọ̀tí tọ́mọ ìlú wù, a máa kọ́ fún wọn.
Àkọ́kọ́ láti inú ilé gangan.
Kìí ṣe pé ọmọ ilé ò wá ṣèbàjẹ́, a máa fọwọ́ ra lórí.
Láti lẹ́yìn náà wà ní pé àwọn tó wà ń tà.
Àwọn ọmọ ìlú táwọn tó wà níta.
Àwọn ọmọ ẹ náà.
Àbí àwọn ará ta.
Àwọn èèyàn.
Outsider mi náà.
Outsider tó já sí pé ó kọ̀ wó pé inú Ìlọrin kan bí ẹ̀ without reason. Ẹgẹ́ ìdílé ẹ̀ sìn ànígbàrí ẹ̀. Ibùdó gangan tó bá fẹ́ mọ̀ bá ṣe tó, tí ọmọ Ìlọrin bá ṣe nǹkan tí ò dáa, ẹgẹ́ ìdílé ẹ̀yin ẹjẹ́ kò gò Ìlọrin gbọ́, tó bá ti jẹ́ pọ̀ ọmọ Ìlọrin ni o.
Allahu Akbar.
Ẹ̀yin ẹjẹ́ kò gò Ìlọrin gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀ máa ní wọ́n ṣe bàyà lọ sí kìnìún no, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Tí ẹ gbọ́ bí ẹ bẹ́ẹ̀ sí, àmọ́ àwọn owó lọ́wọ́ ń jẹ́ ògo, òun làwọn bàbá àná tí wọ́n sọ Ìlọrin di ìlú àlùbáríkà, tí wọ́n gbé àlùbáríkà bí àwọn lògo.
Masha Allah.
Ẹ̀ka kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn Ṣéwà Álímì bónú jata.
Rahimahullahu ta'ala.
Ẹgẹ́ ẹ̀ náà ni lẹ́yìn náà àwọn bàbá wa fẹ́ gọ́rẹ̀, àwọn bàbá wa kókóró, àwọn bàbá wa sàkámọ̀, ẹgẹ́ gbogbo wọn bẹ́ẹ̀, àwọn ní ògo, àwọn ló ti ṣiṣẹ́, tíṣẹ́ wọn wà lẹ̀. Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí ẹni tó bá wà ní tóyìn ń wà nínú fíìmù kan àbí ó wà nínú ayé kan sí ni, o ò lè tí ì pera ẹ pé kankan, ó dìgbà tí fíìmù bá end.
Masha Allah.
Kò tó lè pera ẹ ní ìkan níbi ìkan yẹn.
Ẹ tí lè pe actor ní winner.
Winner, no, no,
ó di tí fíìmù bá parí tó wá win.
Ẹ jọ sí táwọn bá sọ pé kí ni contribution tàwa sí, tàbí sọ pé òkè àwa la tó báyìí, àwa la tó báyìí. But àwọn ènìyàn níṣẹ́ tó ṣe sílẹ̀ o, kò gbọdọ̀ bàjẹ́, nítorí tí a bá ń bomi sí irúgbìn táwọn fi sílẹ̀ yẹn, ẹ̀gẹ́ ìdílé àwọn ọmọ tiwa náà máa dé bá dáadáa.
Allahu Akbar.
Ṣé ẹ ń gbọ́ bí ẹ bẹ́ẹ̀? Ìyẹn ló fi yà mí lẹ́nu fáwọn kan tí wọ́n sọ pé ẹ tó yẹ pé nígbà tá a kọ́kọ́ wọ inú òtakọ́ dá ẹgbẹ́ ilẹ̀, mo fẹ́ clear fáwọn kan, especially àwọn ọmọ Ìlọrin.
Masha Allah.
Èyí tí mo kọ́kọ́ ṣe nígbà tẹ́mi wọlù, mo kọ́ rí pé àwọn kankan wà tó já sí wípé kinní yẹn ẹnu ò dọ́gba. Ọ̀rọ̀ yìí sìn, mo put nǹkan yẹn kọ́ńdẹ̀ lọ wádìí lórí ẹ̀. The next thing ni pé kí ni mo wá wò pé okay, àwọn mọ̀rẹ́kàzí àdàbí gbogbo àwọn kan yẹn náà jẹ́ tí ó jẹ́ kí bí ọ̀tá kẹ́nu wọ òfin kò.
Bí ìfàsẹ́yìn ń bá wa pẹ̀lú ẹnu mọ̀rẹ́kàsí àdàbí sùmọ́ra tí ó kò.
Ẹ̀jẹ̀ exactly, tó yẹ pé táwọn ẹnìkan bá ṣe nǹkan níta sí, Ẹ̀gẹ́ ẹgbẹ́ wọ́n gba òkè mọ̀rìkàsí náà, Ọlọ́run ṣe mọ̀rìkàsí lọ́n bá wí, wọ́n bá dàbí wí, Ọlọ́run ṣe àdàbí lọ́n bá wí.
Yóò tètè mú wa.
Débi pé àwọn oníkálukú nu wọn náà, wọ́n máa tún wá máa gba àbọ̀dé fúnra wa. Iṣẹ́ tí Ògo Ìlọrin kọ́kọ́ mú dání nìyẹn.
Allahu Akbar.
Nítorí má gbàgbé, mo sọ pé àwọn tó ń pè lógo òun làwọn tí mo ti dárúkọ yẹn.
Àwọn àgbàlagbà yẹn lógo.
Àwọn àgbàlagbà yẹn lógo.
Ìwọ tó ń bínú pé sẹ́yìn bàbá Bàrígà ni wọ́n ń pera rẹ̀ lógo.
Ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí?
Bàbá Bàrígà ò pera rẹ̀ lógo.
Àwọn yẹn ni kí ni wá ní àwọn tó wá jẹ́ àwọn tó wá jẹ́ ara wa. Ẹgẹ́ ti bẹ́ẹ̀, a rí pé kíní yẹn ẹnu wa òkú. The first thing tí mo kọ́ mú dání nínú assignment tí mo kọ́ ṣe, everybody quote mi. Èmi ni mo wá lọ sọ́dọ̀ emir.
Rahimahullah, Shehu Adamallahu hayatahu.
Adamala hayata wádà ọ̀làtà.
Àmín Allah.
Kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé mi ni mo kọ́ lọ sọ́dọ̀ wọn. Mo ní bàbá, iṣẹ́ tí à ń wá ń wo, à ń ṣe àwọn iṣẹ́ kan gẹ́gẹ́ bí ìlọsíwájú ìlú táwọn pa lè fi contribute, àmọ́ kí ní yìí Yorùbá máa ń ní àìrèpọ̀ ejò òun ló máa ń jẹ ọmọ ejò níyà. Àwa gẹ́gẹ́ fúnra wa, a ní àwọn kùdẹ̀kùdẹ̀ ta kù sí, àwọn kùdẹ̀kùdẹ̀ ẹnu tàwa ò ka nǹkan yẹn. Àwọn ní because àwọn tí a fẹ́ lọ pé tabala afurasí pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, àwọn tó jọ jẹ́ àjọjọ jẹ́gbẹ́ ni, tàdéjọ́ yẹra wa ni.
Masha Allah.
Ẹnu wa ò lè ṣe kí ni?
Kò lè ká wọn.
Mo wá ní kí bàbá kọ jọ àwọn tó jẹ́ aṣíwájú wa
Nínú ìran ìran alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì kí wọ́n
nínú àwọn ìran alákọ̀ọ́kọ́ ẹgbẹ́ kọjọ, èmi ni mo sọ fún ẹ, kọjọ kó bá wa pè wọ́n, kó pàṣẹ fún gbogbo wa.
Masha Allah.
Ṣe pé tí bàbá fẹ́ pa irọ́, àwọn irú eléyìí kọ́ ni irọ́ tí o gbọ́dọ̀ pa.
Ẹ̀dùn bàbá Bàrígà, Emir Adébárè ọ̀kan lọ́mọ wà lérí prógámù yìí, ń lọ bí ọ̀rọ̀ wọn, ó ní tí mo fẹ́ béèrè ń pa ọ̀rọ̀ wọn.
No problem.
Ń débẹ̀.
Ẹgẹ́ tí bẹ́ẹ̀, kí ni mo fẹ́ lò nínú àárín ọ̀rọ̀ yẹn? Òun náà ni pé mi ni mo lọ bá, èmi gangan fúnra mi ni mo lọ bá emir ipe ẹ dákun, ẹ bá wa pé, ẹ bá wa pàwó, ẹ dákun. Tó bá ti pàṣẹ fún gbogbo wa, wọn à tó bẹ́ẹ̀.
Kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tí ó wí kankan mọ́.
Tó wí kankan mọ́ ìkankan bẹ́ẹ̀. Iṣẹ́ first tó gbọdọ̀ kọ́kọ́ ṣe nìyẹn.
Allah.
Bọ́ tó wá yà mí lẹ́nu táwọn kan sọ wípé ẹnìkan ṣiṣẹ́ fún Àdàbí, ó ṣiṣẹ́ fún Mọ̀rìkàsí.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ lọ bẹ̀ nínú táwọn èèyàn ń wí.
Ẹgbẹ́ mi, nítorí pé àwọn ẹni yẹn ṣé táwọn tó lọ ń sọ orúkọ bẹ́ẹ̀, oníbàjẹ́ yẹn ni wọ́n. Ẹ̀dẹ̀ wádìí wọn dáadáa. Gbogbo ẹni tó bá ti sọ orúkọ báyẹn, tó especially tó bá yẹ kó súnmọ́ wa, tó bá yẹ kó gbòòlò kẹ́ mọ̀ pé náà mọ̀nà fi kì í lọ rí nìyẹn.
Allahu Akbar.
Nítorí wípé èmi ni ìkan tèmi sọ yìí, ẹgbẹ́ ibi tí yóò gbọdọ̀ gbérọ́ mọ́ òun ni pálásì, yóò dẹ̀ gbọ́dọ̀ gbérọ́ mọ́ ọ̀dọ̀ bàbá wa emir.
Masha Allah.
Èmi ni mo lọ bá wọn tọ́dé adẹ̀rí pé àwọn bàbá, kódà àwọn asọ́fà lọ́jọ́ náà pé iṣẹ́ ta gbà nìyẹn, àníjọba àní sọ pé ó difficult fún wa nínú iṣẹ́ ta gbà náà nìyẹn, but àwọn máa kún wa lọ́wọ́. The next thing, adẹ̀rí pé kò pé bí oṣù bíi 2 sí 3
Ni wọ́n pè wọ́n. Ọ̀rọ̀ yìí sì tán gbà náà.
Tọrọ ẹ̀dẹ̀ tó ń gbà náà.
Wàláì.
But àná mùnáfìkì ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sí lọ́tún lọ ń ṣe nǹkan, gbogbo ẹni tó bá dẹ̀ ṣe nǹkan, Ìlọrin ò dá lẹ́jọ́.
Masha Allah.
Nítorí bí mo ṣe wà yìí, gbogbo kódà ní tí ọ̀lẹ̀ sáré fi mú mi láyé, tó bá sọ pé ọmọ Ìlọrin yẹn, mo fi ọba tó dá mo fi ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, mi ò fẹ́ wádìí ẹ̀ kankan mọ́. Àbọ̀ nísìnyí ni mo ẹ̀ṣẹ̀ di pé ó nídìí kí Kí a máa ṣèwádìí, nítorí pé àsáwọ̀ wà nù wa.
Kí ẹ máa ṣèwádìí. Allahu Akbar.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sí, àsáwọ̀ ó wà nù wa, nítorí pé ìkan tèmi bá lọ́wọ́ àwọn bàbá wa nígbà kan, bàbá wọn tí Ìlọrin méjì bá di pé wọ́n ń ṣe gbólóhùn asọ̀, tí ará àta kan bá dá sí wàhálà, wọn kọ́kọ́ pa ti ìjà tó ń jà yẹn tí wọ́n ti fèsì ará àta yẹn.
Allahu Akbar.
Kò ń ṣe wípé ọmọ á lọ dúró sẹ́yìn ará àta pé bákan no.
Allah.
Ìkan táwa bá lọ́dọ̀ àwọn bàbá wa No, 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 no.
Wọn ò ní jókòó wọlé.
Wọ́n á sọ fún ẹ pé èwo ló kàn tẹ́ mẹ́, ọmọ ìyá àtọmọ ìyá ni wọ́n ṣe pé àwọn ps ni.
Allahu Akbar.
Ìtorí ẹ̀ àwọn kan máa wà tẹ̀ pé àṣẹ lọ́rẹ̀ ẹ̀wò ẹ má dá sọ́rọ̀ wọn, ọmọ àfi parí ọ̀rọ̀ ní ló bá yá o.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn tó
Kódà àwọn ọlọ́pàá tán bá gbé wá Kwara náà tó máa wí nù.
nítorí pé ìṣesí àwọn bàbá wa tó wà tẹ́lẹ̀, àwọn tó bá lọ ń sọ pé àwọn Bàrígà ó ń dó fún mọ́ ìkàsí nìkan, ó ń dó first interest èmi Múrítàlá, òun ni Ìlọrin ní number one.
Allahu Akbar.
After lọ yẹn ni gbogbo àwọn bàbá wa, àwọn bàbá yẹn, gbogbo àwọn tó bá lọ pé bàbá Bàrígà ò ṣe pé ó ń ṣe pé ẹbí wọn pé ta ni wọn, nítorí pé mi ń sì èmi Múrítàlá yìí, èmi tún súnmọ́ gbogbo àwọn, èmi ń fi ara kan gbogbo àwọn bàbá yẹn lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́gbẹ́ mi tún kàn wọ́n.
Allahu Akbar.
Tẹ́gbẹ́ tá bá tún kàn pé ok, agbésẹ̀ kan pé bàbá o àbí bàbá kejì ni o.
Tí Mọ̀rìkàsí bá sọ wípé tó bá sọ wípé ẹ̀ ṣe tàwọn, tó bá wádìí yín dáadáa, ẹ̀tàn mọ́ṣẹ́ àdámọ̀.
Bákan ni.
Tádàbí àbá ní ẹ̀ ṣe tàwọn, ẹ̀tàn mọ́ṣẹ́ òkà mọ́.
Mo fi ọba tó dábọ̀ nìyẹn.
Èmi mọ̀tàn Èmi mọ̀tàn dáadáa, àmọ́ kì í sọ̀rọ̀
Ẹ wá jọ, Ẹjọ́ tó tọ̀ lọ, kí ló máa mú èmi láti máa jẹ gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rù àtúbọ̀tán wọn. Wọ́n dẹ̀ ń wò pé àwọn ò fẹ́ àwọn irú ìwọ náà lè láṣeyọrí, nítorí pé Ìlọrin náà gbé dání, agbé dání pẹ̀lú ìkíláàsì ni.
Masha Allah.
Wípé ìlú ni o kò gbọdọ̀ bàjẹ́ o, àwọn kan ló ṣiṣẹ́ lẹ̀ fún wa. Ẹ̀wò táwa ò bá tẹ̀ wá ríṣẹ́ kun àbí iṣẹ́ ò bá wá tó ṣẹ́ yẹn, àwọn ò gbọdọ̀ wá jẹ́ kó ṣe kí ni kó bàjẹ́ lójú wa. Òun làwọn ṣe bọ̀tẹ́ wà rí àwọn ọmọ àlè tó jáde pé sísì sísì kọ́bọ̀kọ́bọ̀ tó bá ti rí the problem tí mo rí pẹ̀lú
Àwọn náà ni wọ́n ń ṣe bí kàmpé olóṣèlú kí tí wọ́n wọlé tí wọ́n sọ pé ní àsọ̀bíyà ní àsọ̀bíyà ní ṣe.
ẹgẹ́ ní ọwọ́ wọlé àwọn èèyàn káàkiri lórí èdè Àsọ̀bíyà ló ṣe. Ẹjọ́ tó lọ tẹ́ bá wò sí ẹ̀jẹ̀ má jẹ̀bi ẹjọ́. Ok, ẹjẹ́ lé kíní kan sí i tó bá wò first of all 16 ní tó bá pín ní gbogbo àwọn tó wà nínú Ògo Ìlọrin tó pọ̀ jù wà láìtàlá first one àdàbíyà ni.
Bẹ́ẹ̀ni.
Ebi gangan sì yìí mo ikọ́ bá gbókè o mọ̀rẹ̀kàsí ni mi dàrí lè ní. Ẹ̀gẹ́ ti bẹ̀rẹ̀ sí àfáà tó kébi kéwú, òun ni ọmọ kéwú
tí ó Adam rahimahullahu ta'ala.
Ṣé ń gbọ́ bí yé bẹ̀rẹ̀ sí? But gbogbo tó bá rí pé mo ṣe tọ̀ òun náà ni pé kí ni Ìlọrin ní first interest mi. Lẹ́yìn náà gbogbo àwọn tẹ wá rí wọn tí wọ́n sọ pé ẹ bèrè pé kí ni contribution wọn lórí nǹkan tó ń ṣe yẹn. Ṣáwọn ló lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe? Ẹjọ́ tó lọ tí bá di pé mo bá wá bí àsọ̀ bí àwọ̀ kìíní yẹn, ẹjọ́ iṣẹ́ tí mo ṣe tẹ̀tẹ̀lẹ̀, ṣé mo tún ṣe tàbí mo bàjẹ́?
Allahu akbar.
Gbogbo àwọn tó bá wá ń tẹ̀ tó bá wá ń sọ kan nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa sọ̀dọ̀ lórí ibú.
Allahu akbar.
Ṣe ẹgẹ́ ìgbẹ́ yẹn sí the problem tí mo dẹ̀ pé mo ní pẹ̀lú wọn ni pé mo máa ń dúró lórí òtítọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bó ti rí.
Ibi tí mo bá sọ pé ibi báyìí, ẹgẹ́ mi, àárọ̀ mi òun làárọ̀ mi, ọ̀sán mi òun lọ̀sán mi, alẹ́ mi òun lálẹ́ mi.
Allah.
That is it. Ìlọrin yẹn o, ẹgẹ́ mi, àwọn tó ń jògbó Ìlọrin níbi tẹ́ pè mí sí, àwọn tó ń jògbó Ìlọrin, àwọn làwọn bàbá yẹn.
Àwọn Ògo Ìlọrin, Àwọn kọ̀dímí.
Ẹgẹ́ mi, táwọn náà bá wá ṣiṣẹ́ kẹ́lọ́ jẹ́ kẹ́mi wá gùn, kẹ́wàá náà ṣiṣẹ́ tàbí Ẹgẹ́ mi, wọ́n wá fà wá náà sínú wọn.
Àwa náà wà wọnú agbo. Ògo Ìlọrin, Allahu akbar. Ọlọ́run járe yín pé bàbá ń Bàrígà, Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Lọ́ndà ọ̀rọ̀ Ògo Ìlọrin yìí, ní kálukú ti mọ kí ni ẹ gbà lérò pẹ̀lú Ògo Ìlọrin. Ẹ sì ti sọ kí lẹ fẹ́ fi Ògo Ìlọrin tẹ́ ẹ sọ òun, kí lẹ fẹ́ fi ṣe. Ẹ lẹ́ fẹ́ fi defend ọmọ Ìlọrin látara external attack àti internal.
àti gbogbo Mùsùlùmí náà o, gbogbo mùsùlùmí ayé o.
Bí tí mo fẹ́ béèrè gan nu pé ṣé Ìlọrin nìkan lẹ fẹ́ máa lo orúkọ ẹgbẹ́ yìí fún ni, àbí ẹ fẹ́ máa defend Islam náà generally?
Gbogbo Mùsùlùmí Gbogbo Islam generally.
Masha Allah.
Ẹ máa gbọ́ gbogbo nǹkan tí ó ń dá gbogbo àwọn ìjọ̀gbọ̀n kan ó ń lọ káàkiri sí ìjọ̀gbọ̀n yẹn tó wá ń lọ tó wá Ẹgẹ́ mú bọ̀.
Ìdí ìfẹ́ ká lọ bẹ̀rù.
Ẹgẹ́ ti bẹ̀ ẹ rí i pé kò sí nǹkan méjì náà ni pé orí Islam náà ni gbogbo kinní yẹn ló ń darí sí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ pè wọlé sórí prógámù yìí, a fi nọ́mbà tẹ́ pè sí kalẹ̀, àmọ́ ẹ má pe nọ́mbà mi tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ o, torí wípé ẹ mọ̀ bóyá òun là fi ń ṣe, bóyá òun là fi ń ṣe fídíò lọ́wọ́, kẹ́ mọ́ àbá prógámù wa jẹ́. Ń fún yín ní nọ́mbà tí ẹ pè sí. Àmọ́ bàbá Bàrígà, síwájú ká tó mọ̀ lọ́gbọ̀n ẹ̀yin tẹ́ wà lórí prógámù yìí, mo fọlọ́run bẹ̀ yẹn, bá wa share prógámù yìí, ẹ má bá wa tẹ love and like, love and like yẹn ò tó, comment yẹn ò tó, share yẹn ò tó. Wọ́n ti ń flag prógámù yìí, ẹ rí i pé ó ń ṣe bákanbákan, ń ṣe bákanbákan, wọ́n ń flag ẹ̀. Ẹ bá wa share rẹ̀ kó rìn dáadáa. Ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, tẹ́ fẹ́ ká yóò mọ kí la gbé lọ́wọ́, tí wọ́n ti ẹ share rẹ̀ sọ́dọ̀ àwọn tí wọ́n ti bà wá jẹ́ fún, káwọn náà lè gbọ́ n tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá Bàrígà ń sọ fún wa. Bàbá Bàrígà, nínú ọ̀rọ̀ tí ẹ sọ lọ lábẹ́ Ògo Ìlọrin náà la sì wà. Ẹni ẹ̀ ń defend Islam, ẹ sì ń defend heritage àwọn àgbàlagbà tí wọ́n ti lọ. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé ǹjẹ́ ẹ rí ọmọ sẹ́yìn pé bí kò sí bílù kankan ó ti kò sí bílù gbogbo ìlú ó ti wà láyé tá à ní máa ráwọn ọmọ burúkú nínú rẹ̀. Bí Ìlọrin ti wà yín náà nísìnyí báyìí, kì í ṣe gbogbo ọmọ Ìlọrin ló dáa. Ǹjẹ́ àti rọ́mọ Ìlọrin kan tó tàbùkù sí ìlú mi tẹ́ ti bá wí?
Ah, àkọ́bẹ̀ ni wípé àwọn kankan wà náà láàrin ẹ̀rọ yẹn náà láàrin mi àti yín.
Masha Allah.
Tí àwọn ọmọ Ìlọrin bá ti ń di pé wọ́n ń kọjá àyè wọn, màá ní abáṣàkámọ́ ẹ pè wọ́n o, ẹ wọ́n nu wọn, nítorí pé kí ni tó bá dẹnu dé lọrin, táwọn ará àtànà bá dẹnu dé wa,
ara wọn ò ní gbà á. Ọlọ́run jò dáa fún yín.
Nǹkan tí àbá wá lè gbà Ẹ má jẹ́ káà náà máa fi ṣe kí ni ká máa fi lọ èèyàn.
Masha Allah.
Ẹ máa rí tí ẹnìkan bá ṣe nǹkan tí ò da sílò nílùú, tẹ bá fi ògo Ìlọrin sí, ògo Ìlọrin ò ní gbọ́n tí kò mẹ́.
Masha Allah.
Because nǹkan tá a ti mọ̀ pé tó bá ṣe fún wa, a máa Àwa náà ní gbà, èmi ò ní gbà láyé.
Àwa náà ò ní gbà. Ọlọ́run jọ dáa fún yín. Ń ṣe déédéé ìjáde mi tí mo jáde nítorí gbogbo ẹni tó bá wo fídíò ni ẹ mọ̀ jẹ́ wọ́n mọ̀ jẹ́rìí lábẹ́ kọ́mẹ́ǹtì nísìn. Ẹnìkan tí mo wá jíṣẹ́ rẹ̀ tí bàbá Bàrígà ní kí n pè kí n kìlọ̀ fún ìyìn Ìlọrin ni ó sì dáa bí tí ń yìn Ìlọrin, torí wípé ní bìládàkà tó kọ́ dìmú ha ala kulli baldati, gbogbo ohun tí bá ti ń jẹ́ ìlú rẹ̀ láyò náà ni wọ́n ti síwájú nínú dáadáa tó rí. Arákùnrin kan ọmọ Ìlọrin ni ìmọ̀ yìn Ìlọrin, ṣùgbọ́n nínú ẹ̀yìn òun tí wọ́n á mú ìmọ̀ bú ìlú mi dání lọ́wọ́ kan tí bàbá Bàrígà ti gbọ́ sí ọ̀rọ̀ báyìí ni wọ́n ti gbé assignment lé mi lọ pé Àbá Sàkámọ̀, ó yá, ẹ tètè jáde, ẹ tètè lọ wọ́ọ̀nù ẹni tí ń ṣiṣẹ́ yìí, because tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní retaliate, ara wa ò ní gbà o, a sì wá ní jíjà àjẹbí nígbà náà. Ọgbẹ́ni tí bá ń gbọ́ information nígbà náà, ẹ bá mi comment pé òdodo lọ̀rọ̀ mi. Ah, bàbá Bàrígà, Ọlọ́run bá san yín lẹ́san ni. So ó ti jẹ́ kó yé wa nísìnyí pé kì í ṣe pé ẹ ń ṣiṣẹ́ fún ẹ wà bias, ẹ wà bias, ẹ ṣiṣẹ́ fún one side. Islam lẹ́ ń guide generally, ìlú Ìlọrin lẹ́ ń guide generally. Ìmọ̀ bá ọmọ Ìlọrin wí lérí ọ̀rọ̀ ìlú mìíràn jẹ́ ká mọ̀ wípé ní olódodo ọ̀rọ̀ olódodo ní. Ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ míì nípa yóò tún kó sábẹ́ ògo Ìlọrin náà. Ọkùnrin kan ń bẹ táwọn èèyàn tó yẹ pé tí n bá ti ṣe prógrámù láyé, ìlú mọ̀ọ́ká ni wọ́n ń pe àáfàá náà ní Ṣakirudeen Ọ̀kanlọ́mọ. Àwọn kan mọ̀ pé ní Gíwá Sàmọ́sángúdù, àwọn kan mọ̀ pé ní owó ọkọ̀ kúdí. Ẹ ti mẹni tí ń sọ yìí, ìlú mọ̀ọ́ká ni Hájì Ṣakirudeen Ọ̀kanlọ́mọ. Èrò àwọn èèyàn ní wípé ìgbà wípé ẹ̀bẹ̀ wọn ẹ̀bẹ̀ Alhaji Sakiru níṣẹ́ láti mọ àtàkì àwọn èèyàn, because àwọn kan máa wá bẹ comment mi, mo mọ àwọn tó ń ṣiṣẹ́ wọn, wọn ní Àbá Sàkámọ̀ ẹ̀ lódodo, onírọ́ ni yín, kí ló dé tẹ́ pé ẹnìkan ẹ ti wà one sided, kí ló dé tẹ́ pé ẹnìkan lẹ́ ń bá wí tẹ́ ẹ̀ mọ́ bá Alhaji Sakiru Ọ̀kanlọ́mọ wí? Kí lẹ́yìn, kí ni èrò yín lérí ọ̀rọ̀? Ṣé Alhaji Sakiru ṣe àìdá tó yẹ ká bá wọn wí?
Ẹ ṣeun lórí ọ̀rọ̀ tí ẹbí mi yẹn, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín, àmín, àmín Allah.
Nǹkan tí mo kọ́ fẹ́ sọ fún yín lórí ọ̀rọ̀ yẹn ó wà technical gan. Ọ̀rọ̀ tó dà dá sí wípé èmi náà máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó máa ń sọ lórí ọ̀rọ̀ yẹn.
Masha Allah.
Àwọn kan bẹ̀ tí yóò bá ní jẹ́ alábòsí ayé àtàlìkíyàmọ̀ tó mọ̀ pé ó máa lọ pàdé pẹ̀lú ọba tó ní òun. Ẹ̀gẹ́ ìdìbò olùrọ̀ tí mo fẹ́ sọ yìí.
Masha Allah.
Nígbà tí arákùnrin kan tó dìde tó já sí wípé dáwà tiẹ̀ tó gbé dání, dáwà yẹn jẹ́ ìtọwọ́bọ
personality àwọn èèyàn, máa bá orúkọ àwọn èèyàn jẹ́ ló gbé lọ́wọ́.
Nìyẹn nígbà náà. Tí wọ́n fẹ́ lò àwọn kan kì í ṣe Alhaji Ọ̀kanlọ́mọ ni wọ́n kọ́kọ́ ń jẹ́ first ẹni tí ó kọ́kọ́ ń ṣe nǹkan yẹn hùn.
Tó jáde sí ẹni tí ń kọ ọwọ́ bọ personality àwọn èèyàn yìí, àwọn kan ti jáde ṣáájú.
Àwọn kan ti jáde ṣáájú.
Masha Allah.
Irú wọn ni Aníyíkáyé.
Bẹ́ẹ̀ ni.
Àfa Alálùkùránì.
Bẹ́ẹ̀ ni.
Kódà kí Ọ̀kanlọ́mọ tó tarabọ kínní yìí, mo fi ọba tó ní mí, mo dẹ̀ fi ojú gbogbo ayé mo jẹ́ sọ yìí, Ọ̀kanlọ́mọ kọ́kọ́ ṣe assignment láti di pé tó ń wá gbogbo ọ̀nà tí kínní yẹn máa kọ́kọ́ fi parí. But gẹ́gẹ́ bí wípé Ọ̀kanlọ́mọ ibi tí wọ́n dẹ̀ fi ibi tí kínní yìí tó dé ńgbà náà, nǹkan yẹn náà kan òun náà.
Allahu Akbar.
Nítorí pé ó ń kan àfáà ẹ̀, ó dẹ̀ nǹkan múrísídọ̀ ẹ̀ táìmù yẹn. Ṣé ń gbọ́ mi? Ọ̀kanlọ́mọ ó dìde pé ìmáa bú àwọn àgbàlagbà yìí, ìmáa bú kìíní kò ń ṣe nǹkan tí ó bójú mu nílẹ̀ Yorùbá tàtẹ̀gọ́ ti wá ná. Kìíní yìí ó jẹ́ nǹkan tó yẹ pé kò dáa.
Kò sí nínú àṣà Yorùbá kẹ́yìn rí àgbàlagbà fín.
Ẹlẹ́ẹ̀kejì wa ń bẹ̀, Ọ̀kanlọ́mọ ó dúró pé àwọn àfáà wa òun làwọn ẹni gẹ́gẹ́ bí ngbà náà. But àmọ́ àwọn nǹkan wà tó yẹ pé wọ́n máa ń ṣe àbòsí. Èmi ò dẹ̀ ní ṣàbòsí.
Masha Allah.
Tẹ́ bá sọ yí pé ókè kíní yìí o, ìjà yìí o, nígbà tó bẹ́lẹ̀, ẹjọ́ ta ló kọ́kọ́ dálẹ̀? Ìyẹn lè máa kọ́kọ́ lọ sí díẹ̀ wọ́n á nìyẹn.
Ẹni tó kọ́kọ́ dálẹ̀ lẹ́ẹ̀ká kọ́kọ́ wádìí.
Wọ́n á nìyẹn.
Ta ló kọ́kọ́ dà kẹ́yìn lẹ̀?
Masha Allah.
One, ìyẹn jẹ́ lákòókò. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tọkọlọmọ jáde, àwọn bàbá tó jáde fún nìyẹn.
Masha Allah. Ó ń gáìdì àwọn àgbàlagbà tí wọ́n ń kọ́ bọ́ Personality wọn.
Àwọn ló jáde. Bọ́ nísìnyí, ó ń yà mí lẹ́nu nígbà táwọn kan sọ wípé ẹ ta ló ránṣẹ́, ta ló ṣe gbá kan. Ẹ jọ, lọ́jọ́ tí ogun le tí Ọ̀kanlọ́mọ ń ṣe kan yẹn, ẹ ṣe sọ fún wípé ẹ̀bẹ̀ ń ṣẹ́ ń gbà náà? Tó bá lọ pé ẹ̀bẹ̀ ń ṣẹ́ ń gbà náà sí, ó yìí sì fún yín sí pé lágbájá o, ah, nígbà tó ṣe iṣẹ́ mo bẹ̀ ń ṣẹ́ ni. Bọ́ gbogbo oníkálukú náà ló ń ṣe kí ni, ló ń ṣe rákàdédé.
Sí níjọ́ náà.
Níjọ́ náà.
Gbogbo ṣeun olùjà àwọn àgbàlagbà.
Ó wá di nísìn tí wọ́n yanjú, oníkálukú wa lọ yanjú ààrẹ nídìí àtìdí kan, oníkálukú lọ yanjú ààrẹ. Gẹ́gẹ́ bí èmi, mi ò lè dìnnà Ọ̀kanlọ́mọ láyé.
Allahu
Tí Ọ̀kanlọ́mọ lórí level yìí tí a wà yìí ni o, tí Ọ̀kanlọ́mọ bá ṣe nǹkan míì,
Bá ṣe nǹkan míì tí ò dáa.
Àjọ fà tó máa túra wọn gidi.
Masha Allah.
Àwọn lórí level yìí tí yóò bí ìjọba fẹ́ lọ bá Ọlọ́run dáadáa, níjó tí mú wa sọ fún nígbà yẹn yìí pé gbẹnu ẹ dákẹ́, àbẹ́ṣẹ́ Tó bá di pé a bá nídìí pé kó dákẹ́ sí i, a máa bẹ̀ ní a máa tu.
àbẹ̀ mọ́ bí àwọn àgbàlagbà wa. Sùúrù láàbì ṣe.
La máa fi tu ni wọ́n nìyẹn. Àgọ́lọ́ pé ẹnìkan ni wọ́n gbé lọ sígbà, ẹnìkan lọ gbé lọ sáwọ́, kí ló tọ̀ ṣe gbọ́? Ìwọ tó bá ní proof tó mọ̀ pé o lè fi gbé Ọ̀kanlọ́mọ lé.
Ìwọ tó wáyé pé ní Ọ̀kanlọ́mọ bú bàbá tiẹ̀ náà, tó sì ní proof lọ́wọ́, Wọn náà gbé lọ ilé ẹjọ́, kò sí kò yẹ kó kọjú àwa sọ́kànlọ́mọ pé káàmọ̀ fọ́kànlọ́mọ jà.
tó dẹ̀ mọ̀ pé proof Ó gbé lọ́ba. Ọ̀kanlọ́mọ o, wọ́n ń ṣe pé kíní kan no, ok, kíní kan wá nítorí àwọn èèyàn máa ń jálábòsí.
Wọ́n ní bàbá Bàrígà kò ní bàjẹ́ fún yín. Àwọn yẹn ń ṣàdúrà fún yín.
Ẹgẹ́ Ẹgẹ́ bí ẹsìn ẹjọ́, kíní kan wà tẹ pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lọ́jọ́ kan tẹ mọ̀ pé alábòsí làwọn èèyàn. Ok, nígbà náà gba ta lọ́lọ́run ni àwọn ń fa ọ̀rọ̀ kan, à ń fa ọ̀rọ̀ kan, à ń fa ọ̀rọ̀ kan, ó wá di pé Ọ̀kanlọ́mọ ó jà wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wá jẹ́ ọ̀rọ̀ tẹ́ pé mi ò wá láì pa Ọ̀kanlọ́mọ ò fi mí sílẹ̀ tó yẹ pé kíní yẹn, èmi gangan mọ̀ pé it's a big embarrassment.
Embarrassment ni ẹ̀ ní ṣe.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn, ẹgẹ́ èmi gbọ́dọ̀ tí wàá ṣe kíní ẹ̀ tó ọjọ́ pé ó wá yà mí lẹ́nu. Ọ̀kanlọ́mọ òdì torí ẹ̀ bínú.
Allahu Akbar.
Ẹgẹ́ tó mọ̀ pé ah, ẹni yìí o, kókó ṣe èèyàn bẹ́ẹ̀, ìkọ̀kan láti wà behind nǹkan yẹn ni wọ́n ò ṣe rí mi ẹjọ́ àwọn tí wọ́n sọ yẹn, wọ́n ò ṣe kí mi kú pé ah, bàbá Bariga, nǹkan tó ṣe yìí, ah, nǹkan tá à ń fẹ́ nìyẹn.
Kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Bàrígà ẹ̀ ní ṣubú láíláí.
Àmì.
Àmín.
Ẹgbẹ́ mi ẹ̀sìn ọjọ́ wá kí nígbà náà pé ah, ẹ ò ṣeun, nǹkan tó ṣe yẹn, nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ wá sọ ẹni tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ dáadáa, ẹ̀gẹ́ ìdìbò yẹn kò gbọ́dọ̀ jẹ́ nísìn ẹ wá ní ẹ fẹ́ deny Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ tẹ wá rí yìí o, ẹni tó wá simple ni.
Allahu Akbar.
Gbogbo ìjọba fẹ́ kíjà ìjà gbogbo àwọn tó ń lọ yìí kò ní sẹ̀yìn Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ ló máa kọ́kọ́ jẹ́ first. Ẹ jẹ́ kọ́kọ́ tó ẹ jẹ́ kí n já yín síbẹ̀.
Masha Allah.
Yẹ gbọ́dọ̀ ṣe máa rí nìyẹn.
Lágbára.
Òun ní pé Ọ̀kanlọ́mọ ló jáde fún àwọn bàbá yìí. Ọ̀kanlọ́mọ náà ni àwọn bàbá yìí àti everybody lè lè sísì. Gbogbo ó tó kan fi tó ń disturb ẹ, tó ń drag àwọn èèyàn, ó kàn ń tọra ẹ ní o ò nífẹ̀ẹ́, o ò fẹ́ ẹ̀yìn yẹn lè fẹ́ jẹ́ kíjà parí. Tẹ bá ti ń yọ Ọ̀kanlọ́mọ kó mbẹ, Ọ̀kanlọ́mọ ò ní nǹkan tó lè ṣe pẹ̀lú mi. Ọ̀kanlọ́mọ dẹ̀ mọ̀ pé èmi àti gbogbo tó mọ̀ wá pọ̀, wọ́n mọ̀ pé bàbá Bariga ẹgẹ́ náà sìn, wọ́n mọ̀ pé bàbá Bariga ò ṣe kí ni, kò gba nonsense.
Masha Allah.
Bàbá Bariga ò sí lẹ́yìn tó ń threatening, but àwọn ibi tó yẹ kọ́kọ́ ti tò, òun ló kọ́kọ́ di pé ó gbé gbogbo ẹ̀, ó dẹ̀ faragba ọgbẹ́. Ọ̀kanlọ́mọ yẹn lẹ̀ bá kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀ fọ́ọ̀sì. Ọ̀kanlọ́mọ, ok, ìjà ti tó ti rẹ̀ wá báyìí, bá a bí àwọn èèyàn.
Way out nù.
It's one of the way out.
Masha Allah.
Ẹgẹ́ mi pé báwa bẹ àwọn èèyàn, ẹgẹ́ ti bẹ́ẹ̀, irú ìyá wa kan wà, ìyá kẹsẹ̀tì.
Ọlọ́run jọ̀ọ́ dáa fún ìyá náà dáadáa.
Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba àbàbà Nígbà náà tí wàhálà yìí tó ṣẹlẹ̀, ìyá ìnà dúró bí Ọ̀kanlọ́mọ náà ni.
Ìyá dáadáa ni ìyá.
Ẹlòmíì ò lálé ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, ìyá yìí ò nígbà o, ó dẹ̀ dó sójú kan. Àfi tí nǹkan tí ẹ bá ń ṣe yẹn, tẹ bá ń gbé àkíní yìí kò yẹ kí ìyá ẹ ṣe báyìí, kẹ mọ̀ pé kì í ṣe pé ó ṣe lábòsí, ibi tí màmá yẹn ọ̀dà sáà sí ni ẹ. Lẹ́yìn náà, irú àwọn aníyíká yẹn náà, àwọn yẹn lè máa kọ́kọ́ ṣe. Gbogbo àwọn yẹn lè máa kọ́kọ́ di wípé ẹ kọ́kọ́ sọ fún wọn wípé ah, ẹ dákun, ẹ bá báwọn èèyàn yín sọ̀rọ̀.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin tẹ́ bá kọ́kọ́ fẹ́ yanjú ọ̀rọ̀, ibi tẹ́ máa kọ́kọ́ lọ nìyẹn. Tẹ́ bá lọ àwọn èèyàn lọ́ọ̀ṣẹ̀ máa wá gbé ọ̀rọ̀ wá pé ẹ báyìí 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 báyìí. Ah, àwọn dẹ̀ ní wọ́n ní kíni, wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ yìí ó lè má ba ọ lára mu o. Mi ìdẹ̀ ní kò bá bọ̀ tàwọn òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá rò pé ẹ fẹ́ jẹ́ kí nǹkan yanjú, òun ni mo sọ fún yẹn.
Allahu Akbar.
Tó dẹ̀ já sí pé orí nǹkan yẹn, èmi láyé Mi ò lè lọ dá parí nǹkan lẹ́yìn Ọ̀kanlọ́mọ.
Allahu Akbar.
Nítorí pé kí ni?
Ẹ̀ sọ̀dàlẹ̀.
Èmi ò kí ń ṣe Láyé.
Ẹ fojú olóore gúngi.
Ìtorí ẹ̀ kíyàn dúró kí gbogbo mílíọ̀nù èèyàn tó lọ́pọ̀ fẹ́ bá mi dáńsì, ẹ̀rù kí ń bà mí nítorí bá kọ́ gbójú mi ìṣàkóso lórí ẹ̀. Ṣé ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sìn? Òun lẹ́mọ akọ́kọ́ tẹ bá fi ṣe pókè ó ti rẹ̀ já o. Òun lẹ́mọ akọ́kọ́
Òun lẹ́wàá bá parí.
Òun ló mọ wá sọ àwọn àgbàlagbà yẹn àti àwọn abáyìí náà á lísì sí nítorí pé wọ́n mọ̀ pé kò ṣàbòsí ipa eléyìí ò ṣe alábòsí.
Because wọ́n mọ̀ pé ẹni tó gbìjà wọn ní.
Mo yí bọ̀ máa lọ sórí ọ̀rọ̀ kan bẹ̀. Kí ni wọ́n fẹ́ lò bẹ̀? Ìyẹn lórí ti ọ̀rọ̀ kan lọ́mọ tẹ bá wá lọ sórí ọ̀dọ̀ àwọn ẹni yẹn, àwọn ẹni yẹn àwọn abá sọ̀rọ̀ ṣẹ́bìtì Ọ̀kanlọ́mọ tẹ wá rí yẹn, ẹni tó simple.
Allahu Akbar.
The problem tẹ bá tó ipò ṣe bá ti bá ẹgẹ́ ti bẹ́ẹ̀ nítorí wípé wà láìtẹ̀lẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ẹ̀rọ ni.
Allahu Akbar.
Àmọ́ kò fẹ́ cheating.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti kọ́ pé àbòsí lẹ́fẹ́ ṣe fóun yìí, ó lè lọ pé gbogbo tó bá yá òun máa kò síbẹ̀.
Ó rẹ́dí àti fẹ̀mí rẹ̀ lérí òdodo.
That is it. Lórí ti ọ̀rọ̀ ọlọ́kọ̀lọ́mọdé, ìkẹ́ yẹn lèmi ò lè fi deny Ọ̀kanlọ́mọ.
Ọ̀kan lọ́mọ.
Àwọn tó bá sọ pé wọ́n bẹ́ẹ̀ nìkan fa, wọn bẹ́ẹ̀ nìkejì fa, ìwọ tó bá ní nǹkan tó fẹ́ fi bọ́ Ọ̀kanlọ́mọ jà, you free.
Ẹ jẹ́ n kí yín lẹ́yìn mẹ́wọ̀n. Ní tí bàbá ń Bàrígà ń ṣàlàyé fún wa, torí pé èmi lẹ̀ mọ́ béèrè question yẹn lọ́wọ́ mi jù, wípé ẹ Ọ̀kan lọ́mọ ń kọ́, ẹ̀yin Ògo Ìlọrin sẹ́ẹ̀rí nǹkan kan ṣe lérí Ọ̀kan lọ́mọ ni. Níjọ́ tí Ọ̀kan lọ́mọ ń bìjà àwọn àgbàlagbà tí àwọn Ògo Ìlọrin láwọn fẹ́ guide wípé kábùkù mọ́kàn wọn, Ọ̀kan lọ́mọ ló jáde gẹ́gẹ́ bí lizano fún àwọn ulàmọ́ gbogbo ayé ni o, kì í sọ̀rọ̀ Ìlọrin nìkan o, gbogbo ulàmọ́ ilẹ̀ Yorùbá ní Ọ̀kan lọ́mọ ń jáde tí ń defend against ẹni tí ń kọ́ bọ́ personality wọ̀nyí. Bọ́kan lọ́mọ tí wọ́n ń ṣe ń jọ́ náà, àwọn àfáà kan wá lọ lè gba ẹni tí ń saburú, àwọn àfáà kan gbà mọ́ra. Àwọn àfáà yẹn ni Ọ̀kan lọ́mọ rọ́ọ̀lù, kìí ṣe pé àwọn gangan ló fẹ́ rọ́ọ̀lù direct, but wọ́n ní ọmọ òsè ní kó pọ́npọ́n báyẹn. Ọ̀kan lọ́mọ ti rọ́ọ̀lù àwọn míì látara ẹni tí ń bá jà yìí pé ò lè mọ ara àwọn àgbàlagbà fi.
Kọ́kọ́ lọmọ ní.
Kódà àwọn ẹni
ẹni mo tẹ wá fẹsọ̀ ọ̀kan, àwọn ẹlòmíì wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé kí ni ẹbí Ọ̀kan lọmọ pé ǹjẹ́ mo dẹ́síyàn rí.
Ẹ máa ń sọ Ẹ máa ń sọ pé ẹ rán yẹn kó lọ búyàn rí.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀. Ìpè lọ ṣe báyìí.
Ẹgbẹ́ mi tẹ́ ẹ máa ń bẹ̀ ni pé àbábà ká mẹ́jà lè rọrọ̀ yìí, sẹ́mi búyàn rí.
Kí ni wọ́n fẹ́ ló bẹ́ẹ̀ ni pé mi ò ever kábà lọ pé nítorí pé ó ń bẹ̀ iṣẹ́ òun ló fọlọ́jẹ́ nǹkan tó dẹ̀ ṣe yẹ kẹ̀dẹ̀rẹ̀ ààrí tí yóò bá jẹ́ aláìmoore a gbọ́dọ̀ yọ kó ń bẹ̀. Ìyẹn lórí ti Ọ̀kanlọ́mọ tó bá bínú tó bá pé Ọ̀kanlọ́mọ náà ó ṣe báyìí, ó ṣe báyìí.
Tó bá lọ́kànlọ́mọ ti bú àwọn bàbá tiẹ̀ náà.
Ẹ bá gbọ́ sí Ẹgẹ́ mi sọ pé Ọ̀kanlọ́mọ perfect 100% o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe mi gbọ́ ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn. But tá a bá ń wá pé ok, ẹ fojú pé ẹ ká mójú kúrò ní gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbé láti ibi tó yẹ kí a ti gbé.
Ọ̀kan lọ́mọ gan tiẹ̀ ń dáhùn ní òun ò rọ́, Ọ̀kan lọ́mọ ni mi ò rọ́ọ̀lù àfáà kankan. Èmi lèmi sọ yẹn.
Ẹ tí ó bá di gbogbo náà, ẹni tó bá bẹ̀ tí aléwọ̀ tó bá sọ pé Ọ̀kanlọ́mọ ń ṣe nǹkan fún ẹsẹ̀ lọ bá fa, but àmọ́ kó wá máa rò pé bóyá pé ẹ bá Ọ̀kanlọ́mọ fa wàhálà, èmi ò tí ì rí, nítorí pé tó bá jẹ́ lórí issue yìí o, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn, tí Ọ̀kanlọ́mọ bá ṣe nǹkan míì, ẹ wá wo the action, but lórí issue yìí, ẹni tó já sí pé nígbà tí wàhálà tó ṣẹlẹ̀ tó jáde, gbogbo wa yà sọ wípé gbẹnu ẹ dákẹ́, kò sẹ́ni tó bẹ̀ ń ṣe bẹ̀, ó sì máa wá jẹ́ nísìnyí tó ti wá fẹ́ máa rẹ̀ jà la máa wá gbé tìṣẹ́gbẹ̀ẹ́.
Ẹ àwọn anítọ̀kan lọmọ báwo, Allahu Akbar, wa ma rabbuka bidhallamin lil abid.
No, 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 tí ọba fẹ́ lọ bá Ọlọ́run ẹ̀ dáadáa, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó wùn ká máa jà lọ ìpẹ́ kọ́ máa dágbárí, kọ́ máa dàwùrú, kò sẹ́ni tó wùn bẹ́ẹ̀.
Masha Allah.
Ṣé ẹ get bẹ́ẹ̀ sìn? But notwithstanding, àwa tá a wá sọ pé à ń dúró, ẹ̀yin tẹ̀ ń gbèjà ara yín, ẹ pé kíní kan tẹ̀ wá, ẹni tó ń sọ pé wọ́n bá jà yìí, àmọ́ sọ ní nítorí jálàbí ni o.
Mo fẹ́ ìbéèrè mi nù ẹ mélòó
bẹ́ẹ̀. Yìí bọ̀, ẹ bá wà ìjọ tó ìtọ̀ lọ, ẹ bá ń bi ẹni yẹn. Tó bá sọ pé èèyàn sọ pé èèyàn ń bá sọ pé ìtorí jálàbí, kò sẹ́ni tó gbé ogun ti jálàbí tó tó àbá Fọlọ́nṣọ́.
Àfáà Fọlọ́nṣọ́ bẹ́ẹ̀ ni.
Number one ni Ẹ wá béèrè yìí pé àbá Fọlọ́nṣọ́ yẹn ṣe à ń bàjà.
Yóò tó kọrin. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹni tí ń pariwo pé torí jálàbí ni wọ́n fi ń bá òun wí yìí, bàbá Bàrígà ń jẹ́ kó yé wa wípé kò ṣe wá sí ègésì jálàbí ju àfáà Fọlọ́nṣọ́ lọ. Ẹ wá lọ bèèrè lọ́wọ́ àfáà Fọlọ́nṣọ́ pé ta ló bá a jà lérí ọ̀rọ̀ jálàbí.
Ó ní ẹlẹ́ẹ̀kejì, àfáà Lẹ́gbàá kódà Ẹjọ́.
àfáà Lẹ́gbàá náà tako jálàbí Ẹnìkan kò sí bá a jà.
Ẹgẹ́gbẹ́ wọ́n ṣọ̀tá mi nítorí pé kí ni mi ò rí wọn níbi pé wọ́n lọ tọwọ́ bọ ìjọmọlúàbí Ok, Abu Sufyan bó jẹ́ pọ̀ mọ̀lúkọ náà ni wá, àjọ ń sọ̀rọ̀, ṣé àwọn faramọ́ jálàbí ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ tó tọ́ lọ ìbájọ́ ń ṣe ó níyàwó mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, oníyàwó mẹ́ta.
Is one of my best friend. Kódà mi ò deny gbogbo bí kíbi wọn gbé sójú pé wá bí o.
Allah Akbar.
Ẹni tó bá gbọ́ fẹ́ bó níyàwó mẹ́ta farala, kó mọ̀ pé ó máa include mi mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé kí ni mo rí pé ó fẹ́ ṣẹ̀sìn.
Olódodo.
Olódodo. Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn tí mo dẹ̀ ìwà pẹ̀lú ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn, tó bá jẹ́ pé nǹkan míì mo mú àwọn èèyàn wá lápòjúwe, tó bá já sí pé nǹkan míì là ń protect àgbé lórí ara wa ni, gbogbo àwọn ẹni yìí ló yẹ ká rí bí ọ̀tá tí ò yẹ ká jọ máa yẹra, kí ò yẹ ká jọ máa sọ̀rọ̀.
Ah ah.
Àwọn ìgbà tó ń tọwọ́ bọ ìjọmọlúàbí, ẹ lọ́ bá wo kankan ṣẹlẹ̀, bàbá kí ó gbàgbé òtọ́ lọ́n jẹ́ kí ó dáa fún wọn. Ọlọ́run bá ṣàlékún dáadáa, ẹ̀mí pípọ̀ àlàáfíà ara ọlọ́ba mi ṣe fún bàbá yẹn.
Àmín, àmín.
Ṣé èmi máa ń fẹ́ jù láyé yìí kíyàn wà kí nǹkan tó kò lè láì lè kàmọ́ kò sẹ́ni tó pé lẹ́yìn Ọlọ́run. Àwọn kókó máa wá ń ṣẹlẹ̀ tó yá pé ìjọba ṣe mistake kó wá, ah, bàbá àkíyèsí àkíyèsí nínú bàbá wáyé tó máa ń gbà àkíyèsí ni wọn. Tó bá wà padà dúró pé nǹkan báyìí tí bàbá pé gbàgbé máa pé nǹkan míì ẹ̀gẹ́ ti bẹ́yẹn wà láìta ẹjọ́ sọ́nà ni ìyẹn dúró bẹ́ẹ̀. Nígbà tí ibi tí kìíní Yorùbá kan ti yanjú, àwọn tó jẹ́ bíi àwọn
Máa padà pé nọ́mbà tẹ́ pè mí sí.
Àwọn tó jẹ́ àwọn tó jẹ́ bí àwọn followers, àwọn ló ń bà nǹkan jẹ́.
Máa pe nọ́mbà tẹ́ pè mí sí.
Tọ́lá pé lágbájá o ò lè dúró, o ò lè ṣe kí ni, ah, má jẹ́ kó ṣe gbá, má jẹ́ kó ṣàwò. Ẹjọ́ tó lọ, ṣé commitment tẹ́ni yẹn commit? Ẹjọ́ tó lọ, ṣé commitment yẹn ṣe ó lè ó kẹ́ sí? Nígbà tẹ́ ẹ sọ báyìí sí, àwọn máa ṣe àwọn kankan wà tó yẹ pé tí wọ́n máa ń ṣe irú òbí ṣe ẹjọ́ tó ṣé mi máa ń sọ̀rọ̀, mo máa ń búyàn lójú kìíní, wọ́n gbé mi lọ kóòtù náà. Ǹjẹ́ wá sọ?
Yóò dáa fún yín pẹ̀lú bí tẹ́ ẹ lọ.
Ẹjọ́ tó lọ, ǹjẹ́ wọ́n wá sọ níta gbangba wípé bàbá Bariga yẹn o, àwọn gbé lọ kóòtù o, kó lọ tó máa ń pè mí lẹ́lẹ́sẹ̀ kan, tọ́lọ̀wò dá mi bẹ́ẹ̀.
Kódà ẹ ti kó ogun ọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì, ó máa ní iye tí màá fi wọ mọ́tò lọ sí Ọ̀fà. Ọjọ́ mi gangan láti Èkó bá gbé plane dé lọ rí, bá gbé mọ́tò lọ sí Ọ̀fà.
Ọ̀fà. Bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì, ibi ẹjọ́ ṣé kóòtù ṣé wọ́n máa ń fún yàn lówó mẹ́rin?
Wàláì.
Ibi tẹ́yìn gbé àwa lọ tẹ́lẹ̀ máa mú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́yìn jẹ́ kínní tẹ́ pé tẹ́lómi ò bá múra, ó máa wùwà ó máa Ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹni ó wọ náà bí ọ̀rọ̀ lọ́rọ̀. Wàláì.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀, wọ́n máa wá gbìyàn lọ, wọ́n wá gbé wa lọ kóòtù. Kóòtù tí wọ́n gbé wa lọ yìí, òun ni wọ́n sá fún.
Tọ̀.
Wọ́n ní igbó kọ́ mú ẹ.
Àwa sì ń yọjú.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀, àwọn yọjú bẹ́ẹ̀ kí pé kí wọ́n mú lágbájá kó fìyà jẹ ẹjọ́ tó lọ, kí ló fẹ́ lékún náà láti ní. But tábà ti sọ pé ká rí pé lágbájá báyìí kò ṣe aburú mọ́, níta fẹ́ ni má ṣe báyìí mọ́, tí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, súnmọ́ bí la ilẹ̀ sí la ìlà ìlà wa, ìjà ti parí.
Kí ló le tó bá ń kí la fẹ́, kí la fẹ́ gbà mẹ́?
Nígbà tá a sọ pé ẹ ẹ sọ fún Abbas Akamọ, ẹni tí tó bá ti jọmọ́ bí wàhálà, ẹ gbọ́dọ̀ sọ pàtẹ́ mọ́ Ògo Ìlọrin ò fẹ́ ẹni tí mọ́. But èmi àwọn kọ̀ọ̀kan wá nìyẹn wọn máa wò nítorí ní ìsìn, you matter worst tó wùdẹ̀ kó lè ṣẹlẹ̀, ìwọ tó rí pé àwọn èèyàn kan ń wò ẹ́ ìpè àyìn sọ pé lágbájá àfẹ́ wàhálà mọ́, kódà ó bá jẹ́ káwọn èèyàn tó ẹ, kó bá sùúrù yẹn débi pé káwọn èèyàn ní kó máa jà fún ẹ.
Wàláì.
Tó bá ní sùúrù dáadáa, irú àwa ìta dìde súnmọ́bì la ilẹ̀ sí láìla, gbogbo ìjà tó máa jà láyé, ìjọ nígbà ló máa ń jà tèmi o.
Wàláì, bó ti rí nù.
Ìjọ pé mi yẹ tọ́yàn. But síbẹ̀síbẹ̀ náà, ẹ tún lọ wo ẹ tó lọ ṣe fún bàbá akéwò, ẹ lọ ṣe fún bàbá akéwò gba gold. You don't need it.
Ìwọ tí tó ń wá àforíjì, tó ń wá kọ yọ kúrò nínú ọjà àgà, ó tún wá lọ lè ń fi ọlọ́pàá gbé ẹ lómi.
Ó wá, ìwọ tó wá- Àbúrò wá foríjì. Tó wá yọ gbogbo wa dọ́gàgà. Ẹgbẹ́ ẹgbẹ́ tíìsì ìjẹ́ mi wa máa balẹ̀ láti pé tó bá tẹ̀fẹ́ mójúpọ̀ pẹ̀lú nǹkan tó ṣe ni.
Ìpè tó jáwọ́.
Tó jáwọ́.
Sẹ́mi wo balẹ̀ pé eléyìí tí eléyìí yóò jáwọ́.
Ṣé eléyìí jáwọ́?
Definitely o rẹ́dí àti jáwọ́ nù.
Òye ní àtàjà ó nìyẹn, which is me ṣẹ́tìrì àwọn kan bẹ̀ ni wípé ẹnìkan pè mí yọ níjó ní, wọ́n pè mí pé bàbá Bariga ẹgbẹ́ àkùbọ̀ sáà, mo ní for now èmi ní nǹkan tí mo ń ṣe, mi ì tẹ̀ ní léèyàn kí tó ń báyàn, but dédé nǹkan tí èèyàn ṣe fún mi, èmi ó làwọn máa ṣe fún padà, nítorí kò sí nínú ọ̀dọ̀ èèyàn nínú Islam. Islam ò sọ pé tí èèyàn bá ṣe nǹkan fún ẹ kò ṣe fún padà, pé kò bá ti fún padà o.
Pé dandan kọ́ ni kó o má gbẹ̀san.
No.
Islam
Wọ́n á jọ kọjá, wọ́n á jọ kọjá.
Àlàáínú bìlà àìní wàlàáfù bìlà ànfí wàsínú bìsìn.
Àmọ́ ipe màmá Ádámù, màmá léèyàn kan, màmá ṣe bá kan, no, èmi ti kọjá gbogbo yẹn nítorí pé nǹkan tẹ́mi gbé lọ́wọ́ ní tó pọ̀ ni. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sí.
Àyè òsì.
Àyè òsì láti máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, èmi mo ti mọ ọ́n, èmi mo tí àwọn èyí tó bọ́ lára mi tó ń ṣòwò díẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, mo dẹ̀ pé kí ni mo fẹ́ báyìí, but níbi ìdákẹ́ta dákẹ́ yẹn, ìṣesí àti ìhùwàsí téèyàn bá wù, ó máa convince èèyàn ìgbà ànídìí àìṣọlọ́hun, àìṣègbà, àìṣàwò.
But kó wá dúró as authority, ọ̀rọ̀ yìí ò nílé wọ̀. Wọ́n ní ká já ó dúró, kẹ́kùn ó dúró, ká wá búrú ẹkùn, ká wá fi lájá lọ́wọ́, wàláhì tàláhì kò nílé wọ̀. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí nílùú ìbájọ́ wà yìí, gbogbo alájọ́ nílùú yìí.
Èwo ni ká mọ̀ bẹ̀rẹ̀, ká mọ̀ sọ pé
Ìlú yìí àjọ níní.
Ọlọ́run forí jì yín.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí, wọ́n tó ń bẹ àwọn bàbá wa, òun sọ pé Ọlọ́run forí jì àwọn bàbá wa, ó yìí ń dúró lórí pé ìkọ́ tó ń sọ
Ọ̀n tó gbọ́n wọn sàbúrú yẹn nìyẹn.
Àsọlé ó tún wà bẹ́ẹ̀.
Ẹ ọ sọ pé Bó ti bá sọ àsọlé ókè, tó bá ti mọ̀ ẹ́ pé ọ̀ tí wọ́n ṣe ní tòótọ́, kúkú yọjú sílé ẹjọ́.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ wọ́n sọ lé. Lọ́jọ́ kan wà òdúdú o ti ní bàbá Bariga o, má sunlé o, bàbá Bariga o, òsàkámọ̀. Mo wá wò pé Mo wá wò pé àrífín máa tẹ̀wá pọ̀ jù pẹ̀lú mi àtẹni yìí.
Sàkámọ̀ gbọ́dọ̀ súnlé. Èmi sì ń wo fídíò òun lérí bẹ́ẹ̀dì.
Ẹgbẹ́ tí ẹ ti máa wò pé ẹ máa wo àrífín ẹgbẹ́ ti bẹ́ẹ̀ yẹn, àwọ̀ àrífín yìí láàrin èmi àtẹni, ìwọ́n sọ pé kèmi má sunlé. Ẹjọ́ tọ̀lọ̀, kí ni mo ṣe tó máa fi ní kí n má sunlé? Bẹ́ẹ̀ náà ló ń sọ oní à kódà kò ní, kódà kò mú búlọ́ọ̀kù.
Ẹ, ó ní kò ní láárí, ó ní kò ní láárí.
Ẹ wá jọ tóbi tọ̀ lọ́hùn, ìwọ ti gbàgbé pé lọ́jọ́ tó máa kọ́kọ́ rí fojú rí mi láyé, òkè ló ti bá mi náà. Òkè ló ti pàdé mi, London ló ti pàdé mi.
London ló ti pàdé.
Lọ́jọ́ náà wọ́n sọ pé kó fún ẹ ní nǹkan, èmi ò dúró láti wúyàn o, mo ṣàlàyé ni. Wọ́n fún ẹ, wọ́n rọ̀ wọ́ lọ ibi tàjọ lọ ní British Airlines kan náà lájọ wọ̀ lọ́jọ́ náà. Èmi wá àwọn èèyàn mi lọ ní bàbá ẹ wá fúnra yín nísìnyí, mo láti ṣe àjò ọdún yìí ọlọ́pẹ́ British Airlines gbọ́ tó orí mi, bàbá ló pè mí náà. Ah bàbá, ṣé mọ̀ mi ni? Èmi lágbájá báyìí. Ọjọ́ ìmọ̀ kò ti wò pé ah ẹni yóò jíṣẹ́ Ọlọ́run, why tó fi jọ pé kí tí òun ṣe gbogbo tó ń ṣe yẹn, ó display nítorí
Ọ̀tọ̀ ni tí ń ṣe ní gbangba, ọ̀tọ̀ ni tí ń ṣe ní kọ̀rọ̀.
Ẹgbẹ́ ìgbẹ́ ṣé nǹkan yẹn náà yẹ tẹ̀tú yàtọ̀, ṣé nǹkan tó ń ṣe yẹn, ṣé torí kọ́ lè mú ẹni? Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ o nídìí ẹ̀ tá a bá rí irú orí àwọn mẹ́ta ń sìn súnmọ́ bí la ilẹ̀ ẹni tó mi bá rí kó fẹ́ ṣe ẹ̀sìn ẹjọ́, ṣé gbogbo àwọn ẹni yìí, gbogbo àwọn tí mo kálẹ̀ yìí, ẹjọ́ tó tọ̀ lọ, tó bá já sí pé ìjà tira gbogbo wa, ẹjọ́ tó lọ, ṣé gbogbo wọn ò sọ̀rọ̀ ni? Ṣé wọ́n sọ̀rọ̀? Ṣé wàásù àwọn náà lé ni?
Ẹ jẹ́ máa múra àti fi nọ́mbà kalẹ̀.
Ẹjọ́ bí ẹ ti ṣé àwọn náà sọ̀rọ̀ tó lé ni? Wọ́n sọ̀rọ̀ tó lé, but notwithstanding, nígbà tó jáde pé wọ́n ṣe wáàsí tiwọn, ibùdó wọn kan tó bá fẹ́ ṣe wáàsí, má dárúkọ èèyàn, nítorí kí wáàsí ẹ lè wúlò fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Allah.
But tó bá jẹ́ tí gbogbo bá ti àtàkì ẹnìkan, wáàsí ò ní ṣiṣẹ́ lára ẹlòmíì.
Wallahi.
Wọ́n á ní à ṣèbí gbogbo wa ń yọ ní à ẹ̀wọ̀n pẹ̀lú lágbájá lọ́jọ́ ń jà náà, lágbájá yẹn ló ń fèsì ra wọn, kò ní wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Kò sí pé ẹ tó fi àjẹ nìkan, gbogbo wa yìí náà la nídìí pé kí peace wà nínú Islam, ká má dá Islam láàmú. But àwọn kan wà fẹ́ pé ẹ wá tún àwọn page ẹgbẹ́ ìfẹ́ sí mo ń bọ̀, ẹ wá ẹ create page bí wọ́n máa gbé kínní, wọ́n lè máa gbé mi, wọ́n lè máa ṣe gbá, wọ́n lè máa ṣàwọ́ gbogbo yẹn kẹ̀dẹ̀ ni kò sí ètò kan èmi àdìo.
Mo ti fi nọ́mbà lẹ̀ o, àwọn èèyàn lè mọ̀ pé wọlé at any time. Masha Allah.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sìn, ẹ sì lè ní nǹkan tó bá lọ́pọ̀ fẹ́ rògbò mi àbó fẹ́ ṣe gbá kan, ẹni tó fẹ́ sọ pé òjò tó bá mi dákó jáde, ó lè ní evidence lọ́wọ́.
Masha Allah.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, èmi máa ń dúró pẹ̀lú Ọlọ́run ni. Bó tẹ́ bá fẹ́ jẹ́ kí ìjà yìí parí dáadáa, mo já yín tán, ibi tẹ́ máa kọ́ lọ nìyẹn.
Ọ̀dọ̀ ẹni tí
Ìyẹn ní kọ́kọ́ lọ wá peace, ẹ bẹ̀rẹ̀ ayé ni o, ẹ ṣe gbá o, ẹ ṣàwo o, ẹ ṣe kòkó bàbá sàṣọ, ibẹ̀ yẹn ní kọ́kọ́ lọ.
Allahu Akbar.
Lẹ́yìn ìgbà yẹn, ẹ pé bàbá kí ó gba gold, ẹjọ́ wà ń bẹ̀. Ẹ̀gẹ́ tó bá gbọ́ ọmọ wa, ọmọ àìsàn wa bá wa sọ̀rọ̀, a máa nítorí a lè lísì sáwọn.
Allah, torí pé ní àwọn láàrí ń jọ́ ta níṣòro.
Ẹgẹ́ Àwọn láàrí lọ́jọ́.
Àwọn láàrí ń jọ́ tí lọ ní níṣòro.
Tó bá dúró nídùú pé kíní ẹgbẹ́ bàbá akéwàgbà gold tó ti ṣe báyìí nígbà kan, ó ti no, èyí tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí làwọn mọ̀. Ó lè ṣe bẹ́ẹ̀ gbà kan o.
Bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n ṣe yìí ti gbà kan gan, ẹ gbéná, ẹ ti gbéná ojú ara yín gbà náà.
Àwọn èèyàn alábòsí làwọn èèyàn, ṣebí mo gbé lọ́wọ́ ojú wọn lọ́jọ́ náà. Bọ̀tẹ́lẹ̀ kejì náà, àwọn kan pé wọ́n wà tó já sí wípé tó ń jẹ́ kíjà yẹn máa le sí. Ẹ máa rí àwọn ẹlòmíín sí, àwọn ẹlòmíín àlọ́ máa ṣàbùrú ní sáìdì kan, ó máa lọ máa kó sábẹ́ sáìdì mi. Ṣé ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì ẹ wá jọ, ṣé nǹkan yẹn náà tó máa jẹ́ kí nǹkan tó máa jẹ́ kọ́rọ̀ kó yọjú?
Àwọn èèyàn ti ń pè.
Ẹni tó bá ń ṣe, ẹ jẹ́ tó ṣe kí ni, ẹ jẹ́ kó lọ dá fèsì nǹkan ẹ̀.
Masha Allah.
Ẹ jẹ́ tó bá ti gbé
Ẹni tẹnu yóò ká níjọ́ tí ń ṣẹ́, kò yẹ kẹ́ ẹ dá sí níjọ́ tó bá fẹ́ jìyà rẹ̀.
Kí ni yẹn pẹ̀lú ẹnì kan àtẹ̀kọ́ olólùfẹ́ mi gidi gan ni, but kí ni yẹn tọ́ọ̀ṣì mi gan pẹ̀lú ẹ̀ pé why gbogbo àwọn èèyàn máa rí ẹ, kódà bóyá bí dáadáa ló fẹ́ ṣe, gbogbo àwọn èèyàn máa rí ẹ bí alábòsí, ìpè why o ṣe accommodate àwọn yẹn.
Ẹni tó bá fẹ́ pè wọ́n.
Ẹ wọ́n